Mo ń kí wa pé a kú dédé àsìkò yìí níbi yòówù kẹ́tì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2, ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gbàwó bọ̀ látàrí ìròyìn ajá balẹ̀ yìí tẹ́lẹ̀dùmarè tó fi jíǹkí wa lórí ìkànnì yìí. Mímọ̀ ṣe tàwa náà kọ́ mọ́ máa ní Olódùmarè ló kàn mọ̀ọ́mọ̀ wò sùnsùn tó sì di ẹwà fákùkọ tiwa lórí ìkànnì tá a wà yìí. Àtàtìlẹ́yìn ẹ̀yin tẹ́jú olólùfẹ́ tẹ́ ń dúró tiwa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò, Elédùmarè yóò máa jó nídùúró ní kùlùkù wa láàyè òwò kálẹ̀ wá. Ìròyìn fún ti àsìkò yìí ó náà látún mú aṣojú mọ́ máwòrán yín nígbà tó orúkọ oníròyìn kò yí padà, Àyànfẹ́ Elédùmarè yín náà ni. Ẹ jáwọ́ kókó tí ń bẹ nínú ìròyìn ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ní falafala. A ní láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní gidigidi ni o. Òun ni mẹ̀sáyà wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Godswill Akpabio olóró gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀. Ọ̀sán tún ti já, bẹ́ẹ̀ lọ́rùn ti dọ̀pá. Àgbàjẹ olóṣèlú kan òun ló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí. Ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ obìnrin ní ìpínlẹ̀ Bayelsa ló ti dágbére fáyé. Méje nínú àwọn ikọ̀ agbésùmọ̀mí ISWAP kú lásìkò tó ń pè lo àdó olóró ìbílẹ̀ tó fẹ́ fi ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Borno. Òkú ayé ni Bello Turji tẹ́ rí òun ò ní ṣe ni alààyè rẹ̀ ti dòkú báyìí, láìpẹ́ a yóò sì mú kúrò lókè eèpẹ̀. Iléeṣẹ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ báyìí. A ní láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu torí pò ní mẹ̀sáyà wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Godswill Akpabio òun ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ Senate President nílé ìgbìmọ̀ aṣojúṣòfin àpapọ̀ làbújá, èyàn Godswill Akpabio, òun ló sọ èyí di mímọ̀ lásìkò tó ń ṣe ètò ìrónilágbára tọdún 2024 fáwọn ènìyàn rẹ̀ tó wà ní ẹkùn tó ń sojú fún èyàn àríwá ìwọ̀ oòrùn Akwa Ibom. Ó ní sẹ́nitọ̀ ọ̀hún Godswill Akpabio ló sọ èyí di mímọ̀. Sẹ́nitọ̀ tó ń sojú fún ẹkùn náà, èyí tí ayẹyẹ èyí tí wọ́n pè ní ìrónilágbára tọdún 2024 tó wáyé ní ẹkùn ti ìjọba rẹ̀, èyàn ní Ikot Ekpene Township Stadium, níbi tó ti sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tó ń bá àwọn ènìyàn sọ̀rọ̀. Ó sọ dímọ̀ wípé ní kété tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gba àsíá ìdarí orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023, ní í ṣe ni àwọn jọ ní ìtàkùrọ̀sọ nínú èyí tí ó ti bi Ààrẹ Bọ́lá Ahmed Tinubu léèrè lọ́dún náà lọ́hùn pé, ààrẹ, ǹjẹ́ inú yín dùn síbẹ̀ ṣe bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí lábẹ́ àwọn ìṣèjọba àná èyí tí Emefiele tó ṣe ní rúdurùdu? Ó ní èsì tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún un ni pé, ṣe mọ́tàn ọ́, inú mi ò dùn pẹ̀lú ètò ọrọ̀ ajé tí mo bá lẹ̀ yìí. A nílò iṣẹ́ ribiribi láti tún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà sọ. Nígbà tí Godswill Akpabio máa sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà òun ló ti kù díẹ̀ tó ti kù tíntínní báyìí tí ò yáwó lulẹ̀ kó tó di pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dé láti wá gbà wá sílẹ̀. Ó ní gbogbo ìgbésẹ̀ tí ààrẹ gbé nípa bó ṣe yọ owó ìrànwọ́ epo tá a mọ̀ sí subsidy àti ètò tó gbé kalẹ̀ láti ṣe àtúnṣe fún ìwé owó orí nílẹ̀ yìí, ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ní èròjà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lò tó fi dẹ́mi orílẹ̀-èdè Nàìjíríà padà sí ibi tó wà yìí. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, ìtàn wí yìí ó ń kọ́ làbámọ̀ sọ lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìdí èyí, mo rọ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọlẹ́yìn ní orílẹ̀-èdè Nàìjíríà yìí wípé kẹ́ ẹ dákun dábọ̀, kẹ́ ẹ jẹ́ á ṣe ìkúnlọ́wọ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó lè máa ṣiṣẹ́ takuntakun àti iṣẹ́ ribiribi tó yàn láàyò láti ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó sì tún gba gbogbo àwọn ènìyàn tí wọ́n láǹfààní láti jẹ àǹfààní ìrónilágbára ọ̀hún níyànjú pé ẹ dákun ẹ dábọ̀, gbogbo irinṣẹ́ tá a kún fún yín yìí, gbogbo irinṣẹ́ tá a fún yín lẹ́yọ kọ̀ọ̀kan yìí, ẹ gbìyànjú kẹ́ ẹ lò bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ọ̀sán tó ti já, bẹ́ẹ̀ ni ọ̀run ti dọ̀pá. Àgbà ọ̀jẹ̀ olóṣèlú kan òun ló ti ṣe bẹ́ẹ̀ dágbére fáyé báyìí. Kọmíṣánná fọ́rọ̀ obìnrin ní ìpínlẹ̀ Bayelsa òun ló ti kílẹ̀ ayé yìí wípé ó dìgbò ṣe. Arábìnrin Elizabeth Bideyi ó ní ó jẹ́ kọmíṣánná fúnrọ̀ obìnrin ti ìpínlẹ̀ Bayelsa ní ìgbà ayé rẹ̀ lẹ́ni tó jáde láyé lánàá òde yìí tí ń ṣe ọjọ́ ajé Monday, ọjọ́ 30 oṣù yìí ní.
Ilé rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n súnmọ́ olóògbé ọ̀hún wọ́n ṣe ṣe ní àlàyé, wọ́n sọ dímọ̀ wípé olóògbé náà ológbìyànjú nínú ayé pẹ̀lú bó ṣe jà fitafita látàrí àrùn jẹjẹrẹ orí ọyàn èyí tí wọ́n ní ó da olóògbé náà láàmú, tó sì yí sí àrùn rọpárọsẹ̀ kó tó di wípé ó tún ní àìsàn ọkàn. Gbogbo èyí olófi wà lórí ìdùbúlẹ̀ àìsàn láìmọye ìgbà kó tó wá di wípé ó dágbére fáyé lánàá òde yìí. Kọmíṣánná fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ ti ìpínlẹ̀ Bayelsa ọ̀hún, èyún arábìnrin Ebuwu Kòkú Obiyayi, ó ní ó fi ìròyìn náà tó fi léde. Ó ní inú àwọn bàjẹ́ pẹ̀lú ìròyìn tí àwọn gbọ́ yìí nípa ìpapòdà kọmíṣánná fọ́rọ̀ àwọn obìnrin. Ó ní gómìnà ìpínlẹ̀ Bayelsa àti gbogbo àwọn ọ̀sọ́mọgbè tó fi mọ́ àwọn ìjọba bẹ̀, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tán banújẹ́ lórí ìpapòdà arábìnrin ọ̀hún èyí tí ó ṣàìsàn kó tó di wípé ọlọ́jọ́ dé. Ó sì ní ìjọba ìpínlẹ̀ Bayelsa ó ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí ẹni tó jẹ́ ọkọ olóògbé ọ̀hún, ìyún arákùnrin Jackson Bidayi, àti àwọn ọmọ tólóògbé náà tó fi sílé ayé lọ. Wọn kò ṣàìròyìn olóògbé ọ̀hún pé ó jẹ́ olùfọkànsìn ìlú rẹ̀ ní ti pàápàá nígbà tí ń bẹ ní òkè pẹ̀, tó sì sọ di mímọ̀ pé Elédùmarè yóò rọ gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀ lójú. Méje nínú àwọn ikọ̀ agbésùmọ̀mí ISWAP ló ṣe bẹ́ẹ̀ tó kú lásìkò tó ń pèlò àdó olóró ìbílẹ̀ tó fẹ́ fi ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Borno. Láàrin ìlú tí wọ́n pè ní Banfani àti Kòlẹ́ràmù tó wà ní ààlà Lake Chad ti ìpínlẹ̀ Borno, ó ní àwọn ènìyàn náà ó ní wọ́n ti jáde láyé. Àwọn ikọ̀ agbésùmọ̀mí ISWAP tí wọ́n ti ń pèlò láti lọ rèé ṣọṣẹ́ lásìkò tí ọdún ń bọ̀ lọ́nà yìí, ó ní wọ́n ń pèlò àdó olóró ti ìbílẹ̀ tí wọ́n máa ń lò gẹ́gẹ́ bí ìṣe wọn. Ṣùgbọ́n tí ìròyìn sọ nímọ̀ wípé lánàá òde yìí tí ń ṣe 30 ọjọ́, ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí wọn lásìkò tí wọ́n ń pèlò àdó olóró ọ̀hún, òun ló bá búrẹ́kẹ́ mọ́ wọn lọ́wọ́ tó sì di gbàm táwọn méje nínú wọn tó sì ṣe bẹ́ẹ̀ dágbére fáyé. Òkú ayé ni Bello Turji jẹ́ ò, láìpẹ́ yìí ni yóò sì kúrò lókè èèpẹ̀. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ló sọ èyí di mímọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe jáde láti iléeṣẹ́ ètò aláàbò ilẹ̀ yìí tá a tún mọ̀ sí iléeṣẹ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà, níbi ètò ayẹyẹ ìparí ọdún tó wáyé ní olúìlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, ní ọ̀gá àgbà fétò ìròyìn tí fún iléeṣẹ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí tó tún jẹ́ alukoro náà, Edward Buba, tó ti sọ di mímọ̀ wípé sẹ́ẹ̀rí lórí ọ̀rọ̀ Bello Turji, ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀, òkú ayé lásán tó kàn rìn lókè èèpẹ̀ òní Bello Turji. Ó sọ èyí di mímọ̀ lẹ́yìn fídíò kan èyí tí Bello Turji àtàwọn ikọ̀ agbésùmọ̀mí ẹgbẹ́ rẹ̀ tán fi léde síta nínú ìtàn ti sọ di mímọ̀ pé bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kò bá fi ọmọ ìyá òun tí wọ́n mú, ìyún Bàkó Wùrìkì, tí ó wà ní àhámọ́ wọn, tí wọn kò bá fi sílẹ̀ láìpẹ́, tó bá fi lè dínú ọdún 2025, òun yóò ṣe ìkọlù sí àwọn agbègbè kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Zamfara. Àti mú ìròyìn náà wá fún wa lóòrọ̀ yìí nínú ètí Bello Turji tó ti sọ dímọ̀ wípé àwọn agbègbè bíi Ìsá, Shinkafi, Zurmi ní ìjọba ìbílẹ̀ Shinkafi yìí ni àwọn yóò ṣe ìkọlù sí. Nínú ìta ti sọ dímọ̀ pé gbogbo àwọn olùgbé agbègbè náà ti bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ tó sì ti júbà ehoro. Ṣùgbọ́n nígbà tí iléeṣẹ́ ọmọ ogun lẹ̀ yóò máa fi òun léde, wọn ní ṣe Bello Turji ó wá jámọ́ kankan ni, òkú ayé lásán táwọn kan ń wòran, láìpẹ́ yìí àwọn yóò sì mú kúò lókè pẹ̀. Wọn ní mélòó mélòó irú agbésùmọ̀mí bíi ti Bello Turji táwọn ti ṣe bẹ́ẹ̀ rán lọ sí àjò àrèmábọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọn ní ṣe tiẹ̀ ní ó wá jẹ́ ìnira ni, àkàkà ìmọye làwọn tí àwọn ti ṣe bẹ́ẹ̀ táwọn ti dẹ́mi wọn légbodò, àwọn sì ń wo Bello Turji níran. Ṣùgbọ́n báyìí o, nínú ọdún tá a fẹ́ wọ̀ lọ́la òde yìí, níṣe ni àwọn yóò gbé ìgbésẹ̀ lórí bí Bello Turji bóun náà ṣe fi ilé ayé sílẹ̀ wípé ó dìgbò ṣe tàlàáfíà yóò sì jọba káàkiri gbogbo ìpínlẹ̀ Zamfara àti Sokoto. Kò wá dẹnu dúró mẹ́ẹ̀ ó ní tá a bá tún wá rí nínú àwọn ènìyàn táwọn náà yàyàn bíi ti Bello Turji yìí, gbogbo wọn láìpẹ́ yìí láàpalẹ̀ wọn mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, tàlàáfíà yóò sì jọba. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ẹni tó ṣe àkójọpọ̀ rẹ̀ tó tún mú wá sójú mọ́ọ̀máwòrán atẹ́tì ìgbọ́yìn náà ni Àyànfẹ́ Elédùmarè. Ṣáájú kí n tó máa lọ, ẹ jẹ́ n wo kókó lẹ́ẹ̀kan sí i.
A ní láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní mẹ̀sáyà wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Godswill Akpabio òun la sọ di mímọ̀ pé ó fi ìròyìn náà léde síta. Àmọ́ wá fún wa pé ọ̀sán ti já lágbo òṣèlú. Àgbà ọ̀jẹ̀ olóṣèlú tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Bayelsa, òun ló ti dágbére fáyé yìí pé ó dìgbò ṣe. A ní méje nínú àwọn ikọ̀ agbésùmọ̀mí ISWAP kú lásìkò tán pẹ̀lú àdó olóró ìbílẹ̀ tán fẹ́ fi ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Borno. Nígbẹ̀yìn, àmọ́ wá fún wa pé òkú ayé ni Bello Turji òun ló jẹ́ lókè èèpẹ̀ láìpẹ́ yìí láti mú kúrò lórílẹ̀ ayé. Iléeṣẹ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí la ló sọ èyí di mímọ̀. Títí di òwúrọ̀ ọ̀la tá a tún máa ríra, àbí kíní kí títí di ọdún tó ń bọ̀ tá a tún máa fi padà pàdé ara wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2 tá a wà yìí. Àtẹ̀mí àtẹ̀yìn, àní gbùrò aburú, a sì ní gbùrò làásìgbò síra wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Mo kí wa pé a kú pọ̀pọ̀ ṣinṣin ọdún tuntun, ọdún 2025. Òrè wa lékún, ìgbàlè wa ò lékún, àwọ̀ ọ̀dẹ̀dẹ̀ wa ò ní pẹ̀dín, àròun rere ṣe nínú ọdún 2025 láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀ fún ti àsìkò yìí. Orúkọ mi kò ní yí padà, Àyànfẹ́ Elédùmarè yìí náà ni.